Neki Biafra gbe wọ. Abarẹkọ Ochuka, erriọ gha gha de Enugu rre. Abagherẹkọ Enugu, erriọ gha gha do Owerri rre. A gha do Onitsha rre, a gha de Port Harcourt. Ọnughi Port Harcourt lua zẹgbe ra ẹkhọrọ nẹ o. Oye, oye o, obọ ne Ojukwu rẹ mọ Igbo, okhuo akọ yo. Ojukwu ne ogie Igbo, ọre ne Igbo fi obọ vbe ẹmọ, obọ ne Igbo rẹ ru ẹmọ, ku na mu na mi lọghe na. Ọna yi Tanzania, ọna ya Ivory Coast, ọna yi Zambia, ku na mu dọlọ lọghe na. Ora nọ de gbughe, nwe Ojukwu khẹ mẹ, wẹ miẹn Ojukwu ra ya fẹ ghi na ye gha fo ota na yo. Oye, iye, oye o, obọ ne Ojukwu rẹ mọ Igbo, okhuo akọ yo. Igawa ne ogie ma, irobọ ŋudu eso mi gbe, wa ya ẹfun ne gbere pẹrẹpẹrẹ, na ya rọ fẹlẹ ŋu ni Igbo. Ọmọ nọ ese ma ta, wa zọ aro kpokpo gue miẹn ọnii. Oye, oye o, igbe wa zọza ru rọ zaza, ogbọ ghẹ yo. Igawa zọza ru rọ zaza, ogbọ ro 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 yo. Eni yenu, awa zọza ru rọ zaza, ogbọ ro yo. Ogbọ ro yo yọmẹ, igawa zọza ru rọ zaza, ogbọ ro yo. Igawa zọza ru rọ zaza, ogbọ